Àwọn agbẹjọ́rò ni wọ́n péjọ pọ̀ láti káàkiri orílẹ̀-èdè yìí láti bá Adájọ́ Àgbà ìpínlẹ̀ Ògùn Mosúnmọ́lá Dípẹ́ọlú ṣe ayẹyẹ ọjọ́ ìbí 75 ọdún. Onídàájọ́ àgbà àti alákòóso fún ètò ìdájọ́ Lateef Fagbemi pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti àwọn èèyàn tó wá síbi ayẹyẹ náà ni wọ́n ṣàpèjúwe ọlọ́jọ́ ìbí náà gẹ́gẹ́ bí ẹni tí ipa rẹ̀ ní ẹ̀ka ìdájọ́ ti ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè yìí ò ṣeé fiwé. Ọlọ́jọ́ ìbí náà dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn fún àǹfààní láti sin ìlú, ó sì wòye láti ṣe jù bẹ́ẹ̀ lọ ní àwùjọ. Ó nígbàgbọ́ pé àwọn obìnrin lè kópa nínú àwùjọ tí wọ́n bá fún wọn láàyè. Níbi ètò náà ni wọ́n ti fi ṣe ìfilọ́lẹ̀ ìwé kan eléyìí tí ọlọ́jọ́ ìbí kọ, wọ́n sì tún lù ú lọ́gọ ẹnu.